Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run subhanahu wa ta'ala, ọba tó ṣe wá ní mùsùlùmí. Ìjẹ́ mùsùlùmí wa lára ìkẹ́ rẹ̀, ó fi òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ó fi ṣe àríkọ́ṣe fún wa, ó fi ṣe orí ńláńlá fún wa. Kọ́lọ́n kó bá ṣe ìkẹ́ àṣìkẹ́ rẹ̀ fún ànábì wa náà sallallahu alayhi wa alihi wa sallam. Òjíṣẹ́ Ọlọ́run ní nínú àwọn àhàdíìsì rẹ̀ tó lálàáfíà, wọ́n ní man iltamasa tariqan ila al-ilm sahhala Allahu lahu tariqan ila al-janna, aw kama qala Rasulullah sallallahu alayhi wa sallam. Òjíṣẹ́ Ọlọ́run ní gbogbo ẹni tó bá wá ìlànà kan láti fi wá ìmọ̀, ó tọ ọ̀nà láti wá ìmọ̀, Allah ọba subhanahu wa ta'ala yóò ṣe ọ̀nà ìgbàdálì janna rẹ̀ nírọ̀rùn fún. Nínú ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá yìí sallallahu alayhi wa sallam ló ti yé wa wípé a lè rí ẹ̀yọ́nú Ọlọ́run tá bá nímọ̀ nípa Islam, a lè rí àlìjánná dé bí n tó jíṣẹ́ Ọlọ́run bá sọ ní Islam tí ò bá hàn sí wa. Ìhàn sí wa sunna na Muhammad sallallahu alayhi wa sallam, ìgbàgbọ́ yìí kí làwọn sahaba ridwanullahi alayhim ajma'in tí wọ́n gbára lẹ́nu ẹ̀sìn, òun náà lẹ̀dá fi lè rí oríire táyé, ló fi lè rí ìfàyàbalẹ̀ tàlùkìyàmà. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa ní dédé àsìkò yìí tí ó máa ní ṣe pẹ̀lú at-tawhid. At-tawhid, ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan àti ìsìn Ọlọ́run ọba lọ́kan, òun náà ní ọ̀pákùtẹ̀lẹ̀ tí ẹ̀yọ́nú Ọlọ́run ọba tó gbára lé. Òun náà ní ìmọ́lẹ̀ èyí tí máa ń tan àtùpà sí gbogbo ẹni tó bá fẹ́ rí tọ́lọ́run ọba ṣe. Bẹ́ẹ̀ dá ọba ní tawhid, kò jẹ́rú sí Ọlọ́run tààrà. Bẹ́ẹ̀ dá bá ní tawhid, ó kú dandan kó ní sunna. Kò sẹ́ni tó lè ní tawhid láyé tí ò bá ní sunna. Kò sì sí ẹ̀dá kan tó lè ní sunna láyé tí ò bá ní tawhid. Li'anna sunnata hiya al-islam wal-islam huwa sunna. Tíra ta wá ṣẹ̀ṣà tá fẹ́ máa fi dára wa lẹ́kọ̀ọ́ nínú tó ní ṣe pẹ̀lú tawhid yìí, òun náà ní tíra àfáànlá ni Sheikhul Islam al-Mujaddid Muhammad bin Abdul Wahhabi rahimahullahu ta'ala. Àgbàfà ni wọ́n lójú ayé wọn, olùpèpè ńlá ni wọ́n lójú ayé wọn. Nígbà wọ́n fi ilé ayé lẹ̀ tán náà, dèní tá à ń sọ̀rọ̀ yìí, lópin ìgbà tí Islam bá sì ń sẹ̀mí lókè pè láyé, nínú àwọn àgbàfà ìsìn náà ni wọ́n máa jẹ́. Ká tó wá lọ bí ọ̀rọ̀ díẹ̀ nípa ọ̀rọ̀ wọn, ẹ jẹ́ wáyà kanú Suratu Al-An'am níparí súra yìí. A'udhu billahi minash shaitani rajim. Qul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin la sharika lahu wa bidhalika umirtu wa ana awwalul muslimin. Allah subhanahu wa ta'ala in pọ̀jíṣẹ́ ńlá lásẹ̀ alayhi salatu wassalam wípé wa Muhammad, polongo rẹ̀ sí gbogbo ayé, ṣàlàyé rẹ̀ fún wọn, dá wọn lẹ́kọ̀ọ́ rẹ̀, fìlànà rẹ̀ mọ̀mọ́. Kí ni ìlànà náà? Gbogbo ìkírun rẹ̀, ìgbàwẹ̀ mi, ìdúnbù ẹran mi, ìtọrẹ àánú mi, ìdẹbípọ̀ mi, ìṣàwọn èèyàn lóore mi, bíbẹ láyé mi, kódà ńgbà tí n bá tún ní sí láyé má, lillahi rabbil alamin, tọ́lọ́run ọba ló gbọ́dọ̀ jẹ́.
Lillahi rabbil alamin, ó wá khabariya, ó sì wá insha'iyya. Kí ni túmọ̀ eléyìí lọ́dọ̀ àwọn afá elédè nínú Islam? Ó ní wípé bọ́lọ̀ ń ṣe gbé àyà yìí kalẹ̀, ó túmọ̀ wípé Ọlọ́run pa wá láṣẹ wípé kíkírun wa, ìdúnbò ẹran wa, gbogbo ìjọsìn wa kò gbọ́dọ̀ jẹ́ ti tẹlòmíì àfàfún tọlọ́run. Hadha min babil insha. Níbi tó ní í ṣe pẹ̀lú khabariya, Ọlọ́run fi ń fún wa nírò wípé kò yẹ ká gbé ìjọsìn wa fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Allah subhanahu wa ta'ala ẹgbàágbèje àwọn ànábì tó rán sí gbogbo ìran ọmọ ẹ̀dá èèyàn láyé, bẹ̀rẹ̀ látòrí ànábì Nuhu alayhi salam nínú àwọn òjíṣẹ́, ànábì Jamiu alayhi salatu salam, pé n tó lé ní 124,000 wọ́n làwọn ànábì Ọlọ́run tí wọ́n wálé ayé. Gbogbo ohun tí kò wá ń wá polongo fún gbogbo àgbáyé náà ní tawhid. Kásòṣèlú, ètò òṣùná, ọ̀rọ̀ àṣà, ara àtà, àníyàwó alọ́kọ, àsòwò ọmọ, àdarí ìlú, gbogbo eléyìí tí ò bá ti wà níbàámu tawhid, a lè bọ́ lọ́wọ́n ọba kọ́lọ́n yọ́nú sí wa. Ó dijọ́ tí gbogbo ohun tá a bá fi ń darí ìsẹ̀mí ayé wa tó bá wà lójú ọ̀gangan ká sin Ọlọ́run ọba nìkan, nígbà náà la tó lè rí ẹ̀yọ́nú Ọlọ́run. Nígbà náà la tó ní képọ̀ Ọlọ́run tó ló sì máa dá wa lóhùn. Nítumọ̀ nígbà náà la ní tí ì sọ pé báyọ̀ Ọlọ́run à ń fẹ́ tọ́lọ́run sì ti ń gbọ́ tiwa, torí pé à ń fún ní tí ń fẹ́. Lórí ṣe pé gbogbo àwọn olùmọ̀ọ́nù Islam qadiman wa haditha, láti gbà wá sẹ́dẹ̀ níta ń sọ̀rọ̀ yìí tálíkì àmì èdè ní tí ó máa jẹ́ ọ̀pámúléró fún dáwà Islam, òun náà ní tawhid, ìsìn Ọlọ́run ọba nìkan ṣoṣo. Torí ní tó sì yàtọ̀ láàrin àwa àtàwọn tó ń ṣe mùsùlùmí nìyẹn kó tó kàn yẹn rún. Tabasi wo ìsẹ̀mí wa nù sáré, alhayatul barzakhiyya, ìsẹ̀mí àfonúfojì ayé, a rí gbọ́yé wípé gbogbo àwọn béèrè mẹ́tẹ̀ẹ̀ta tó jíṣẹ́ ńlá sallallahu alayhi wa alihi wa sallam tó táṣìírí wọn fún wa bí Allah subhanahu wa ta'ala ó rán àwọn mọ́lákù méjèèjì yẹn kí wọ́n wá bi wá léèrè, a rí pé mẹ́tẹ̀ẹ̀ta yìí ọ̀rọ̀ tawhid náà ni. Kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀run, kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ zaka, kódà kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ramadan, kò ní ṣe pẹ̀lú òṣèlú, kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ajé, kò ní ṣe pẹ̀lú talaq, kò ní ṣe pẹ̀lú nikah. Man rabbuka, nínú àwọn béèrè mẹ́tẹ̀ẹ̀ta yẹn nìyẹn. Ta ló lúwa rẹ tó gbà lólúwa láyé tó sì ṣèjọ́sìn fún nìkan? Ma dinuka, ẹ̀sìn wo ló gbélé ayé sí lẹ́sìn? Sẹ́sìn mi tó yàtọ̀ sí Islam ló gbélé ayé sí lẹ́sìn? Wa man nabiyyuka, ànábì wo ló gbà fún? Ànábì wo ló tara rẹ̀ sí lọ́hùn? Ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta yìí, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ó ní ammal mu'minu fayaqulu rabbi Allah. Mùmíní òdodo, láwọn mọ́lákùn méjèèjì bá ti ń bí ń béèrè wípé ta ló lówà rẹ, pé ní rabbi Allah, sìn púpọ̀ mo sìn ilé ayé, ìsìn mọ́lákùn kan náà màláíkà Ọlọ́run, ìsìn òkè, ìsìn ànábì kan, ìwọ Ọlọ́run ọba mi Allahu náà ni Ọlọ́run ọba mi gbà tí ń bẹ ilé ayé. Wa ma dinuka, ẹ̀sìn wo ló tara rẹ̀ sin lọ́hùn? Ẹ̀sìn pọ̀ kan lókè pẹ̀ táwọn èèyàn tara rẹ̀ sin lọ́hùn, ṣùgbọ́n ẹ̀yọ́ kan dondo báyìí òun ni Allah subhanahu wa ta'ala òun ló fàṣẹ sí tó yọ́nú sí káfígbà sí òun. Mùmíní òdodo yóò fèsì, yóò ní al-Islam òun náà lẹ̀sìn tòun. Mùsùlùmí tí ó láǹfààní àti fèsì eléyìí nínú sàárè yóò já sí mùsùlùmí tí Islam náà yé o, tó mọ ìwọ̀ Islam, kí ló bà Islam èèyàn jẹ́, ó yé, kí ló pé Islam èèyàn, ó yé, kí ló dín Islam èèyàn kù, ó yé. Mẹ́tẹ̀ẹ̀ta yàtọ̀ síra wọn. In tó bá Islam jẹ́, ìyẹn ni pé ó sọ̀rọ̀ di kèfèrí téèyàn bá ṣe inú Islam, inú tawhidi láti máa ma. Kí ni tí ó bá Islam èèyàn jẹ́ àmọ́ ó dín kù?
Èèyàn sì ń bẹ nínú Islam, àmọ́ Islam èèyàn ò yanrantí, kò ní àlàáfíà tó. Nínú àwọn tá a máa kí ní kí ó nínú tírà yìí nìyẹn. Bákan náà, ànábì wo ló tẹ̀lé láyé? Mùmíní òdodo yóò ní àná Muhammad sallallahu alayhi wa sallam òun ló ń tẹ̀lé láyé, òun lẹ́ni tó ń gbà fún, ìlànà rẹ̀ ló ń tẹ̀lé. Wa amma al-munafiqu wal-kafiru, àmọ́ sáré munafiq àti kèfèrí ẹ̀dá, sàgbé kìí sí munafiq inú àwọn kèfèrí láàrin àwọn mùsùlùmí náà ni munafiq wa. Even lójú ayé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, bàbá ti rí mùsùlùmí á rí kèfèrí, wọn ò pé mẹ́ta. Gbogbo ọdún 13 àkọ́kọ́ tó jíṣẹ́ Ọlọ́run bá ló ń gbòòrò Mọ́kà, annasu hinahidhin ma'ahu imma kanu muslimina aw kanu kuffara, inú káwọn èèyàn jẹ́ mùsùlùmí àbí wọ́n jẹ́ kèfèrí. Àmọ́ kété tó jíṣẹ́ Ọlọ́run bá dé gbòòrò Madina tán, ìpín kẹta bá jáde. Ìpín kẹta tó jáde yìí kò jáde látara àwọn kèfèrí, látara àwọn mùsùlùmí ò ti jáde, ẹ̀ làwọn munafiqun. So munafiki àti káfíìr, àwọn ọmọ ń sọ wípé ha ha la adìrí. Wọ́n bá bi kèfèrí láwọn béèrè mẹ́tẹ̀ẹ̀ta yìí, èsì rẹ̀ ni wípé ìmọ̀ ìmọ̀ ìmọ̀, kò sì mọ́ náà ni, torí nǹkan míì náà ló mú lọ́lọ́run gbà tí ń bẹ nílé ayé. Ànábì ọ̀tá rẹ̀ ló jẹ́, kò sì sí Ìsìláàmù lẹ́sìn tí o kò mọ́ náà nìyẹn. Àmọ́ sẹ́rí mùnáfìkì, wọ́n máa bi léèrè wípé òjíṣẹ́ Ọlọ́run yìí Muhammadu yìí bó ló ṣe rí sí? Yóò ní mò ń gbọ́ táwọn èèyàn máa ń sọ wípé òjíṣẹ́ Ọlọ́run ni, èmi náà sì ń sọ wípé òjíṣẹ́ Ọlọ́run ni. Ká gbọ́ dáhùn yẹn ló ṣe pé ẹni tí ò bá rí ọ̀rọ̀ ànábì gbọ́ yé ní Islam, inú òkùnkùn náà ló wà, kíkàn pera rẹ̀ mùsùlùmí ni. Yóò ní sami'tu an-nasa yaqulu kadha wa kadha, mò ń gbọ́ táwọn èèyàn ń sọ wípé Muhammadu yẹn rí báyìí, ó rí báyìí, èmi náà sì ń bá wọn sọ káwáì. Sàgbé bí ṣe sí wá ṣe wà lẹ́yìn náà nìyẹn. Ẹgbàá gbèjè mùsùlùmí lẹ́nìí kò mọ kí lànàbì gan wúlò fún Islam, nǹkan bá wọn ṣe àṣàlátù náà ní abá dákọ̀ ànábì, nǹkan bá wọn forí kanlẹ̀ náà ní tá bá ń kírun. Àmọ́ kí lànàbì gan dúró fún ẹ̀sìn, kí ló wá ṣàtúnṣe rẹ̀ nínú gbàgbọ́ wa, kí ló wá ṣàtúnṣe rẹ̀ nínú àdìọ́kàn wa, ìwà wo ló wá gbà kúrò lọ́wọ́ wa tí ò da tó fi dáadáa rọ́pò, ìrìn wo láàrin tó lè kó aburú bá wájú Ọlọ́run tó wá là wá lọ́yẹ̀ ń pa rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lẹ́nìí àmọ́ ń pa rẹ̀. Sọ abẹ́ tawhid láti máa kó gba àwọn kan wọ̀nyí. Abẹ́ Ọlọ́run bá subhanahu wa ta'ala, èyí tó ti hàn sí wa ní ọ̀rọ̀ Ọlọ́run tẹ́lẹ̀, ọlọ́mọdé sógun kò mọ́ sí wa. Èyí tó ti hàn sí wa, mọ́sá ẹ̀ lo irú ìdánilẹ́kọ̀ọ́ yìí fún wa gẹ́gẹ́ bí sábàbí dáadáa káfí lè gbọ́ yé jù báyìí lọ. Sheikhul Islam Muhammad bin Abdul Wahhab rahimahullah, nínú sísí àwọn afa sálàfù ni wọ́n ní àṣà kan. Kí láṣà náà? Bí wọ́n bá ṣàlàyé tíra àfa kan pàtó nínú àwọn àfa sunna, wọ́n fẹ́ ká mọ̀ díẹ̀ nípa àfa yẹn, torí pé béèyàn bá jẹ́ ní ire, méjì náà làwọn èèyàn ń pín sílẹ̀ lórí. Gbogbo àwọn ànábì Ọlọ́run tá à ń gbókọ wọn ni, tá à ń ká ń pa wọn, tá à ń ká tán wọn, ó fi dórí ẹni tọ́lọ̀ ọ̀run kẹ́yìn inú wọn, Muhammad bin Abdullah alayhi musalatu wassalam. Bákan méjì náà làwọn èèyàn rí lórí wọn. Àwọn kan takò wọn, yẹn làwọn kèfèrí ẹ̀dá, làwọn ọ̀ṣẹbọ. Àwọn kan sì dúró tì wọ́n gbágbágbá. Bó tẹ̀ jẹ́ sí pé àwọn tí wọ́n dúró tì wọ́n ni wọ́n fi ń kéré jù ló ń kà, torí ẹni tí ó gbà fọlọ́hun, àwọn tí wọ́n gbà fọlọ́hun sábà pọ̀ láàrin àwọn èèyàn. Bẹ́ẹ̀ náà ní sísí bàbá yìí, àwọn èèyàn pín méjì lórí bàbá yìí rahimahullah ta'ala rahmatan wasi'a. Níbẹ̀ nínú àwọn èèyàn tí wọ́n fẹ́ràn wọn torí pé wọ́n fẹ́ràn tí wọ́n gbé lọ́wọ́ nú ẹ̀sìn, wọ́n fẹ́ràn ibi tí wọ́n pèpè lọ. Nísìnyí bẹ́ẹ̀ nínú àwọn èèyàn tí wọ́n mú wọn lọ́tà. Nígbà míì máa ń wá ṣeéṣe téèyàn bá ń ka tírà àfáà kan téèyàn ò mọ nǹkan kan nípa ìsẹ̀mí ayé ẹ̀ díẹ̀, ó súnmọ́ kẹ́ni tóun bá jọ́ta rẹ̀ kẹjọ ní ọ̀rọ̀ papọ̀, kó máa wá sọ àwọn ọ̀rọ̀ kan tí ò ṣẹlẹ̀ nípa àfáà yẹn fún yàn. Tí yóò bá sì jẹun tó jọ ọmọ kí ó tó fẹsẹ̀ walẹ̀ dáadáa nínú ìmọ̀ tawhid àbí nínú ìmọ̀ ṣẹ̀ríà lápapọ̀, tí ó sì nímọ̀ kankan nípa àrò àfáà yẹn, ó lè ṣeé ṣe Òdodo tí ń bẹ lọ́wọ́ yẹn kẹ́ni ìbàjẹ́ yẹn kó gbà kó fi aburú kó fi rọ́pò fún yẹn. Pàápàá jùlọ bàbá yìí nínú àwọn tí ọ̀tá Ìsìlámù níta àti nínú tí wọ́n ń kó ogun ti púpọ̀ jù ní láti 19th century tó fi dè níta sọ̀rọ̀ yìí. Ebi 20th century la wà yìí, láti 19th century tí bàbá yìí ti lò sẹ̀mí ayé dè ní, wọ́n sì ń sọ̀tà bàbá yìí náà ni. So ó yẹ ká máa díẹ̀ nípa bàbá yìí ní ṣókí. Bàbá yìí wọ́n máa pè wọ́n ní Muhammad bin Abdul Wahhab bin Sulaiman bin Ali. Wọ́n wá láti ìdílé kan tó ga nínú àwọn ìdílé Tamim tó gbajúmọ̀. Wọ́n sì jẹ́ imam ad-da'watu as-salafiyya. Wọ́n jẹ́ aṣíwájú àfa ńlá níbi ìpèpè nínú Ìsìláàmù yìí lórí ojú ọ̀nà ìlànà sunna òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam àti ìlànà àwọn sahaba àtàwọn tabi'un. Wọ́n ló sẹ̀mí wọn ní Najd torí pé a bí wọn ní ìlú Uyayna. Al-Uyayna yìí ìlú kan tó súnmọ́ ìlú Riyadh. Riyadh lẹ́ni ní jẹ́ federal capital city fún Saudi Arabia Kingdom. So Al-Uyayna yẹn súnmọ́ bẹ́ẹ̀. Kékeré wọn ti ha Quran, ẹ̀kọ́ ńlá nìyẹn. Láti kékeré, hafidhal Qur'ana walam yazal saghiran. Láti kékeré wọn ni wọ́n ti ha Quran. Torí pé ìpìlẹ̀ ìmọ̀ wa ní Islam ní ká ha Quran, ká máa kí ká tún ha. Ó fẹ́ kéré náà àwọn afa salaf tẹ́ kàtàn rẹ̀ láyé tẹ̀ ní gbọ́ wípé ìgbà tí ó bẹ̀rẹ̀ sí máa mú ìmọ̀ láti kékeré tí ó já sí pé nínú Quran ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Torí pé orísun àkọ́kọ́ náà nìyẹn fún orísun òfin ẹ̀sìn. Tí kíké Quran ò bá ti dá láhán èèyàn, tí ó sì sí ìhà rẹ̀ lágbárí èèyàn, kí lèèyàn wá ń jẹ́ olùmọ̀ fún Islam? Kí lèèyàn ń jọ́ ọmọ kí ó fún Islam? Kò dá gbogbo rẹ̀ ti rí lẹ́nìí tá a máa rẹ́ lómi tó ti máa ṣe wáàsí fọ́gbọ̀n ọdún, fún 50 ọdún. Wallahi billahi al-azim, júzù kanu Quran kò ní lórí, àmà sí náà kò sí lórí ọ̀pọ̀lọpọ̀ náà tí wọ́n ṣe wáàsí, pàápàá jùlọ láwùjọ wa. Kò wá sí lórí yẹn kọ́ ní ìbàjẹ́ láìfi kíkà rẹ̀ gan kò dánmọ́rán. A sì mà nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn sóra kan àbí àwọn sówárù kan, àwọn náà ló gbajúmọ̀ táwọn èèyàn mọ̀ jù. Ẹ̀yin náà ti mọ̀ wọ́n, àbí bẹ́ẹ̀ kọ́? Suratul Kahfi, Suratul Rahman, Suratul Fatihi, Suratul Yasin, Suratul Mulk. Lẹ́yìn márààrún yìí, gbogbo àwọn sùwárù tó kù nù Quran àti dà wọ́n sínú sálágà pé àwọn eléyìí wọn ò wúlò, àwọn márààrún yìí nìkan wọn náà wúlò dáadáa. Gbogbo ọmọ kí ó ti sì ń kéwú náà, márààrún yìí náà ní máa ń sábà dán lórí ahọ́n wọn tí wọ́n fi ṣe wòlímà. Ẹni tó bá wá ṣe pé ó ṣe wámọ̀ rẹ̀ nìyẹn, tó wá dìgbà pé ó wá dàgbà lórí bẹ́ẹ̀, ẹ wá ṣe wá sí wá sí olùfẹ́ ṣe fáwọn èèyàn táyì mọ̀ kó lùmọ̀ ńlá ni bàbá yìí. Hafidhal Qur'an wa kana saghiran, láti kékeré sẹ̀mí ayé wọn láyé ni wọ́n ti ha Qur'an. Bàbá wọn gan àgbàfà ni wọn, ìyẹn Abdulwahab, Sheikh Abdulwahab tó jẹ́ bàbá wọn. Torí lásìkò yẹn bàbá yẹn ló ń jẹ́ kọ́ọ́dí fún gbogbo ìyẹn tí ń jẹ́ Uyayna, n ta lè pè ní Grand Card lẹ́nìí ní Sharia court. Adájọ́ ńláńlá nínú òfin ẹ̀sìn ni bàbá wọn jẹ́. Tó àgbà fáwọn bàbá wọn, ń kọ́ kékeré lọ́dọ̀ bàbá wọn. Wọ́n sì tún gbà máa kéwì yìí látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa ìlú Najd tí wọ́n jẹ́ olùmọ̀ ńláńlá. Bẹ́ẹ̀ náà ni wọn ò bá wọn lórí ìlú wọn nìkan, wọ́n sì rìn àjò lọ sí ìlú Madina, wọ́n sì rìn àjò lọ sí ìlú Ahisa, bẹ́ẹ̀ náà ni Basra tó tiẹ̀ jáde kú lágbègbè tí ń jẹ́ Saudi, gbogbo bẹ́ẹ̀ ni wọ́n wá mà lọ. Ọlọ́run fún wọn láǹfààní ńlá púpọ̀. Wọ́n rí mọ̀ yìí wá nímọ̀ tó bù háyà tó sì wúlò. Ìmọ̀ yìí òun ló sọ wọ́n dẹni tó lè gbégbá orókè láti máa ṣe dáwà Islam lásìkò tó já sí wípé níranníran tí ń jà dáadáa lẹ́nu ẹ̀sìn àti gbogbo àwọn khurafat, àwọn ìsọkúsọ nínú ẹ̀sìn, ìgbàgbọ́kígbàgbọ́ nínú ẹ̀sìn, ìmọ̀ wàlúbáríkà pẹ̀lú àwọn tí wọ́n sin sínú sàárè, ìmọ̀ wàlúbáríkà pẹ̀lú igi, ìmọ̀ wàlúbáríkà pẹ̀lú àwọn òkúta, àwọn òkè, gbogbo irú àwọn níranníran ẹbọ tó gbajúmọ̀ káàkiri ńlẹ̀ káàrọ̀ òjíire yìí tí sì ń bẹ nílẹ̀ aláwọ̀ dúdú káàkiri.
Bó ṣe jókòó náà sí gbòòrò Saudi ńgbà náà nìyẹn. Ó ní wọ́n tó bá ń sọ wípé ìlú ànábì Maka àní Madina, ìfọ̀kànbalẹ̀ tí ń bẹ ń gbòòrò Madina nílùú baba Fatima, ọlọ́mọṣà ìjogun rẹ̀ sílẹ̀ Yorùbá. Àdúrà ń dáa púpọ̀. Lẹ́yìn ìgbà tó jíṣẹ́ Ọlọ́run bá fi láyé lẹ̀ tán, gbogbo ìwà ẹbọ tó gbà kó lọ́wọ́ àwọn kèfèrí tọ́lọ̀ ní kó gbà kó tó sì ráǹfààní rẹ̀ fún pọ̀lọpọ̀ ọgbà tó fi jíṣẹ́ láyé, ẹbọ padà jókòó padà sí gbòòrò Mọ́kà, ó padà jókòó padà sí gbòòrò Madina, gbogbo ilẹ̀ láwọ́ káàkiri ẹbọ padà wá gbábẹ́. Kọ́lọ́n tó padà wá gbé bàbá yìí dìde. Ní bàbá yìí sì jẹ́ kan nínú àwọn mujaddidun, ó padà wá revive gbogbo ohun tí ànábì fi lẹ̀ táwọn èèyàn ti padà parẹ́ àbí tẹ̀sùn ta àwọn èèyàn parẹ́. Lógun tààrà, ogun ká kọ nǹkan tí ń jẹ́ tíra, ogun ká ṣe wáàsí ká fẹnu ṣe, ogun ká múdà, bàbá yìí jà láti fi rí pé tí ń jẹ́ ẹbọ ó dùn gbàgbé láwùjọ mùsùlùmí. Bàbá yìí dìde lásìkò yẹn, wọ́n ń pèpè lọ bí ká tún gbàgbọ́ wa ṣe, ká sáfọ̀ mẹ́sìn wa fún Allah subhanahu wa ta'ala nìkan. Wọ́n kọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ tíra, èyí tó gbajú lára àwọn tíra tó gbajúmọ̀ jù nínú tíra wọn nínú kìtàbù tawhid, èyí tá a máa ń ṣe àlàyé rẹ̀ yìí. Bàbá yìí tí wọ́n fi fìsẹ̀mí ayé wọn lẹ̀, Ọlọ́run pọ́n wọn lé púpọ̀. Nínú àpọ́nlé tọ́lọ́run bá ṣe fún wọn tí èyí sábà ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa, ewu dàsìkò tá à ń sọ̀rọ̀ yìí, ká níbi ẹni àwọn àfa sunna ní Saudi ní Qatar ní Egypt ní káàkiri, tí wọ́n máa ń gbọ́ pàfà sunna ńláńlá ni wọ́n, tí wọ́n náà sì ń ka tírà wọn. Àmọ́ nínú tọ́lọ́run bá ò fẹ́ fún wọn ni wípé kò yọ̀ǹda ọmọ tí ò rí bí wọn fún wọn. Àwọn ọmọ wọn ń yàrá kódà àwọn ò jẹun tí ó bẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n kí wọ́n jó ní mímọ̀ àti olùsọ̀rọ̀ Ọlọ́run àti olùkópa níbi máa ń tan ìlànà Ọlọ́run ọba káàkiri bẹ́ẹ̀, a lè má rí kan nínú ẹgbẹ̀gbàgbèje tọ́lọ́run bá bọ̀ ẹlòmíì lọ́mọ tí ó jẹ́rú wọn. Ṣùgbọ́n lórí tọ́lọ́run ṣe fún bàbá yìí, Allahu Akbar, ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ wọn àfààní wọn, ọ̀gọ̀ gbogbo àwọn iṣẹ́ tí àwọn bàbá wọn tí bàbá wọn ṣe sínú Islam níbi ká kọ̀ nǹkan ní tírà, àbí ká jagun ẹ̀sìn ni, àbí ká ṣe wáàsí ni, bàbá wọn ń kú tán báyìí àwọn náà gbé ni. Láfi ń bẹ Allah subhanahu wa ta'ala kó má ṣe ṣe àtúnṣe àwa náà, kó tún àníyàn wa ṣe. Ibi tá a bá rí ṣe dé nínú ẹ̀sìn yìí lójú ayé wa, kó ti já rí inú àwọn ọmọ wa, àbí ká ti rí àwọn ọmọ wa, kì í ṣe nínú wọn nìkan, tọ́lọ́wọ́ tó bùn wọ́n nímọ̀ dáadáa ju tiwa lọ, tí ó bùn wọ́n ní òye ju tiwa lọ, tí wọ́n lè máa jẹ́ṣẹ́ yẹn lọ. Eléyìí ní ṣókí nípa bàbá yìí. Àwọn shubuhat, confusions, àwọn ìrújú kọ̀ọ̀kan bẹ tí àwọn èèyàn sábà máa ń sọ nípa bàbá yìí láti fi condemn wọn. Ọlọ́run padà mú àyè wá nígbà míì tá a ṣe àlàyé díẹ̀ tá a tàn mọ́lẹ̀ sáwọn kọ̀ọ̀kan táwọn èèyàn máa ń sọ nípa bàbá yìí. Èyí tó bá jò tọ́nú ẹ̀ á fi ìdí rẹ̀ múlẹ̀, kò sẹ́ni tí èkú ibì kan láyé. Èyí tó sì jẹ́rọ́ ń bẹ̀ á ṣàlàyé fúnra wa. Naam. Qala Sheikhul Islam Muhammad bin Abdul Wahhabi rahimahullahu ta'ala. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah wa sallallahu ala Muhammadin wa ala alihi wa sallam. Kitab at-Tawhid. وقوله تعالى: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقوله: ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. وقوله: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقوله: واعبدوا الله ولا تشركوا به شيئا قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون. ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده وأوفوا الكيل والميزان بالقسط لا نكلف نفسا إلا وسعها وإذا قلتم فاعدلوا ولو كان ذا قربى وبعهد الله أوفوا ذلكم وصاكم به لعلكم تذكرون. وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون. الإمام العلامة المجدد رحمه الله تعالى wọ́n bẹ̀rẹ̀ tírà àwọn kíkọ yìí pẹ̀lú albasmala. Ní tá à ń pè ní albasmala, òun náà ní bisimilahi Rahman rahim. Ogbólóhùn yìí zikiru ni, ìrántí Ọlọ́run ọba ni. Ń bẹ́nu sí àwọn olùmọ̀ọ́fà àtàwọn afẹ́fẹ́ kọ tírà kí wọ́n kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi Rahman rahim. Ìbẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ yìí sunna na Muhammad ni sallallahu alayhi wa sallam. Òjíṣẹ́ Ọlọ́run ọba ń sọnù hadithi Imam Ibn Hibban tí wọ́n gbà wá fún wa wípé kullu amrin dhi balin la yubda'u fihi bi bisimilahi Rahman rahim fahuwa aqta' fahuwa aqta'. Òjíṣẹ́ Ọlọ́run ní gbogbo àlámẹ̀rí tá a bá kàkún, dhi balin tá a kàkún, èèyàn wá fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ kó bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú bisimilahi Rahman rahim fahuwa aqta', alibarika irú àlámọ̀rí bẹ́ẹ̀ kò ní pé, alibarika rẹ̀ ó dínkù. Eléyìí ló fà tó fi ṣe pé òjíṣẹ́ Ọlọ́run fúnra ara rẹ̀ alayhi salatu wassalam tí bá ń kọ lẹ́tà lójú ayé rẹ̀ sí àwọn tó bá fẹ́ pè sínú Islam àbí àwọn sọ̀hábà tó bá rán sáyè kan tó fẹ́ kọ àwọn lẹ́tàsì kan sí wọn ìfìránṣẹ́, yóò bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi rahmani arrahim. Torí pé túmọ̀ ẹ̀ ni wípé ní tí èèyàn fẹ́ dáwọ́lé yẹn, èèyàn sá di Ọlọ́run ọba láti fi wá àlùbáríkà nígbà tí ò sí ẹ̀dá kan tó lè bá èèyàn bẹ̀rẹ̀ nǹkan yẹn pẹ̀lú dùnú, tó sì bá èèyàn mú dáàrin pẹ̀lú àlàáfíà, tó sì bá èèyàn mú dógóńgó dé parí, tó fi ní túmọ̀ jọ Ọlọ́run ọba lọ. Ló fi ṣe pé ń bẹ́nu súnà náà Muhammad alayhi salatu salam, gbogbo ń tá a bá fẹ́ ṣe ká máa ṣe bisimilahi Rahman arrahim, tí ò nídìí oyè nǹkan kan pàtó lẹ́ẹ̀kan náà ni, kò ṣẹ̀ṣẹ̀ nídìí wípé ẹ̀ẹ̀méje láwì, ẹ̀ẹ̀mẹ́ta láwì, ẹ̀ẹ̀mẹ́rin láwì, wípé mo bẹ̀rẹ̀ láti máa ṣiṣẹ́ mi láti dáwọ́lé nǹkan yìí pẹ̀lú ìwà àlùbáríkà pẹ̀lú ọkọ̀ Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ. Ta ni àlùbáríkà lọ́dọ̀? Allah. Ta ló kọ rẹ̀ ní àlùbáríkà nù? Allah. Ta lófin rẹ̀ jẹ́ àlùbáríkà? Allah. Sọlọ́n tó ní àlùbáríkà lọ́dọ̀ yẹn náà là á fi ń bẹ̀rẹ̀ gbogbo níta bá fẹ́ ṣe. Lẹ́yìn náà, qala al-imam rahimahullah Alhamdulillah, wọ́n ní àdúpẹ́ fún Ọlọ́run. Nǹkan ẹlẹ́gẹ̀ẹ́ tún nìyẹn, albasmalatu walhamdala kulluha dhikrun lillah. Ìṣe bisimilahi Rahman rahim tá bá fẹ́ dáwọ́lé nǹkan kan àṣetán, èyí tí ó wàá tẹ̀lé ní Alhamdulillah. Ìkíní kejì rẹ̀ ìrántí Ọlọ́run bá ni wọ́n ń jẹ́. Kò sì sí oore tọ́lọ́run bá ń ṣe fún ẹ̀dá láyé tí alhamdulillahi ò bá ti já nínú tí fi ń rántí Ọlọ́run ọba, Ọlọ́run máa ṣàdìpele rẹ̀ fún mi. Ẹ̀kọ́ kan náà rèé, gbogbo pé àjọ máa kéwù ni tán bá pè wá dá sọ̀rọ̀, kódà kó jọ̀rọ̀ tí èsì wá sí ìmọ̀ràn kan náà wọ́n fẹ́ gbà wá àbí náà ń béèrè lọ́wọ́ wa ẹ̀nà àfáà bá a sọ sọ̀rọ̀ yìí, kódà ló mọ̀ jọ̀rọ̀ ẹ̀sìn méjèèjì yìí pọn dandan o. Bisimilahi Rahman rahim walhamdulillah aw Alhamdulillah, torí pé Ọlọ́run bá ló ní ìtọ́sọ́nà, Tó lè tọ́yàn sọ́nà lórí nǹkan tí wọ́n pè yàn sí láti dá sí. Wa sallallahu ala Muhammadin wa ala alihi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àtọ́lá rẹ̀ kó bá a ṣe fún àná Muhammad àti àwọn áàlù rẹ̀. Àti àwọn wo ni áàlù rẹ̀? Ó gbólóhùn áàlù nínú èdè Lárúbáwá, ó yàtọ̀ sí ahlu. Ahlu ní fámìlì, áàlù làwọn tí ń tẹ̀lé èèyàn. Ka'annahum ka'anna umuruhum ta'ulu ilayk, gbígbà pé àlámọ̀rí gbogbo àwọn tí ń súnmọ́ èèyàn yẹn ó darí sí, ó sẹ́rí sọ́dọ̀ èèyàn. Tó tá a bá wá sọ pé Allahumma salli wa sallim ala Muhammadin wa alihi, Ọlọ́run bá a sì kẹ́ àtìkẹ́ fún àná Muhammad àti gbogbo ẹni tí ń tẹ̀lé ànábì, ń jásí pé ẹni tí ń sọ̀rọ̀ yẹn gan nínú àwọn tóun náà tó ń ṣàdúrà fún ara rẹ̀ lónà wa. So ìtọrọ ìkẹ́ fànábì, ìtọrọ ìkẹ́ fúnra èèyàn ni. Allahu akbar. Ó bá ní sallallahu wa barik ala Muhammadin wa ala alihi, ìwọ náà ti kó sínú ẹni tí ó rí àdúrà yẹn níwájú Ọlọ́run. Láàfin rí ẹ̀dá kan téèyàn lè tẹ̀lé títí téèyàn fi ní sorí níwájú Ọlọ́run tó ju ànábì lọ. Kò sì sí ẹ̀dá kan tá a lè tẹ̀lé títí tá a fi lè rí ẹ̀yọ́nú Ọlọ́run tó ju ànábì lọ. Ara rẹ̀ lélẹ́yìí. Àmọ́ bẹ́ẹ̀ yẹn bá ń sàṣàlátù yìí náà, tó bá sì pé ìwà rẹ̀, ìṣesí rẹ̀, gbàgbọ́ rẹ̀ ní rẹ̀ bá ń takò tànábì, ó súnmọ́ kọ́lọ́n kó gbàdúrà yìí fáwọn tó ń tọrọ rẹ̀ fún, ó sì má gbà fún un. Ọlọ́mọ yọ wá nílẹ̀ nù kẹrẹ̀. Kìtàbù Tawhid, wọ́n bẹ̀rẹ̀ àkọlé tírà yìí pẹ̀lú ní tí wọ́n pè lákọlé Kìtàbù Tawhid. Ìyẹn ni pé tírà yìí láti bẹ̀rẹ̀ dé parí rẹ̀, àlàyé tó ń ṣe náà ni ìwọ Ọlọ́run. Ká mọ Ọlọ́run bá nìkan ṣoṣo, ìgbàgbọ́ gbogbo ọmọ ẹ̀dá èèyàn ni. Kò sí kan náà ọmọ ẹ̀dá èèyàn láyé tí ó gbà pé Ọlọ́run bá ń bẹ. Bí Ọlọ́run bá tó sì ń bẹ yìí, ọba kan ṣoṣo ni. Kì í ṣe wá sí tá à ń ṣe lọ títí táwọn èèyàn fi ń gbọ́ yé. Torí pé òun fúnra rẹ̀ tó bá fẹ́ takun tá à ń sọ yìí, ẹnu ká bí léèrè pé ṣé wọ́n ló dára rẹ̀? Ẹni tó bá ní ara ìyá òun ló ti jáde, ìyá rẹ̀ ta ń dá. Tó bá ní ìyá ìyá òun ló bí ìyá òun, ìyá ìyá rẹ̀ òun ta ń dá. Àwọn kò nídìí wá sí. Ló fi ṣe wípé gbogbo ìran ọmọ ẹ̀dá èèyàn láyé kò sẹ́ni tó tako ìgbàgbọ́ wípé Ọlọ́run ọba kan ṣoṣo ní bẹ ló sì dá gbogbo wa. Ọlọ́run ọba kan ṣoṣo tí ń bẹ tó dá gbogbo wa yìí, òun nìkan náà ní í ṣèjẹ̀mú wa, òun nìkan náà ní í ṣọ́ wa, òun nìkan náà ní í ṣàǹfààní fún wa, òun nìkan náà ní í dáàbò bò wa. Kódà a bá rí ohun kà kékeré kan náà àwọn èèyàn tí bá ń takò pé Ọlọ́run ọba ń bẹ, àwọn náà mọ̀ nínú ọkàn wọn pé irọ́ làwọn ń pa láti fi tàwọn èèyàn. Kaqawli subhanahu wa ta'ala wajahadu biha wastayqanatha anfusuhum zulman wa uluwa fanzur kayfa kana aqibatul mufsidin. Àwọn kèfèrí tá a bá rí inú wọn tí ń mòdì pé Ọlọ́run ọba ò sí, tí wọ́n ń takò bíbẹ Ọlọ́run ọba, tí wọ́n ń takò ìjọkan ṣoṣo Ọlọ́run ọba pé òun nìkan àṣọ ni. Istayqanatha anfusuhum, ọkàn wọn náà mọ̀ lódodo wípé Ọlọ́run ọba wọn ṣo ní bẹ, ṣùgbọ́n wọ́n ń ṣe ìtakò pọ́lọ́run ọba wọn ṣo ní bẹ yẹn zulman wa uluwa, ní tàbùsí ni àti ìfi ìjẹgàba lórí àwọn èèyàn. Wàhálà tán bá dé kọ̀rọ̀ yàrá wọn, tán bá ronú jinlẹ̀, àwọn náà mọ̀ pé àwọn ń tàwọn èèyàn ni. Kò kìí sí wàhálà bí yìí. Òun ló fà tó fi ṣe pé níbí Sheikhul Islam Muhammad bin Abdul Wahhab rahimahullah, wọn ò lè emphasis much lórí ìran tawhid yẹn tá à ń pè ní tawhidu arububiyya, torí kìí sábà sí ìyọnu lórí ẹ̀. Kódà àwọn kèfèrí ojú ayé ànábì bí wọ́n ti yọ̀tá Ọlọ́run ọba tó. Wala in sa'altahum man khalaqa as-samawati wal arda la yaqulunna Allah. Ìwà ànábì náà jù béèrè sí wọn, bí wọ́n lè pé sánmà yìí bó ti ga tó, ti ń bẹ bí ti ń bẹ níjọ́ tí ń bẹ yìí, tá sì gbọ́ pé ó yarí. Ilẹ̀ náà ló tẹ́lẹ̀ yìí, àti ìgbọ́ ká sọ pé ẹnìkan lòún ṣèdí, ó ṣèwádìí ìjìnlẹ̀ títí ó mọ ibi tí ilẹ̀ ti bẹ̀rẹ̀, Ó mọ àárín rẹ̀, ó mọ parí rẹ̀. Bí wọ́n léèrè pé tá ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn náà fúnra wọn fèsì wípé Ọlọ́run bá ló dá wọn. Láwọn kèfèrí tànàbí jà lógun gan-an nù ni, táwọn náà sì fẹ́ rí ànábì náà, wò fẹ́ rí mi rẹ̀ náà látàn tó kò sí ìyapa lórí eléyìí. Àmọ́ ńgbà tí wàá gbà pé Ọlọ́run báyìí nìkan ló dá sánmà àti tí ń bẹ nù sánmà, ló dálẹ̀ tó sì bẹ́yìn tí ń bẹ lórí ilẹ̀ àtàwọn tí ń gbé nù ìsàlẹ̀ ilẹ̀, ẹ wá sin Ọlọ́run báyìí nìkan. Ibi tí wàhálà ti sábà máa ń wáyé ni. So eré àyẹn lọ́lọ́run bá sì gbé òfin ẹ̀sìn wa lé lórí, tawhidu al-uluhiyya. Ìyẹn gangan lórí ìsùn àlìjẹ́nà wa. Ìyẹn náà ni okùn tá a lè gbá mú tá a fi ní já sínú náà. Ìyẹn náà ni Ọlọ́run ọba ti torí rẹ̀ gbé gbogbo àwọn ànábì rẹ̀ dìde fún. Ìyẹn náà ni gbogbo àwọn àlùyá Ọlọ́run ọba náà fìdí rẹ̀ múlẹ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run tá a bá ń kà wípé àwọn èèyàn wọn ṣe wọ́n báyìí, wọ́n bínú sí wọn, wọ́n jà wọ́n lógun, wọ́n yẹ̀yẹ́ wọn, wọ́n pè wọ́n lọ́mọ àlè, wọ́n pè wọ́n ń wèrè, wọ́n pè wọ́n ní akọrin, wọ́n pè wọ́n lálágbe, ìyẹn tó bí rèé o. Tawhidu al-uluhiyya. A sì lè jẹ́rúsìn ọlọ́ọ̀bá ń tòótọ́ tá a bá fún ọlọ́ọ̀bá níwọ̀ rẹ̀. Ló fi ṣe pé al-imam rahimahullah ta'ala ń tí wọ́n sọ̀rọ̀ ń pa rẹ̀ jù nínú tírà yìí, òun náà ni tawhidu al-uluhiyya. Kí ni ń ba tawhidu yìí jẹ́ mọ́yàn la? Kí ni tí máa ń dín kù? Àwọn kan tí máa ń bàjẹ́ ọ̀nà tó bá ti bàjẹ́, èèyàn àtẹ̀ntì ìṣe mùsùlùmí ò yàtọ̀ síra wọn mọ́. Àmọ́ kí ni tó ṣe pé téèyàn bá ṣe àbẹ́yàn gbàgbọ́ ń gbàgbọ́ yóò dínkù, àmọ́ kò ní bàjẹ́ mọ́yàn la? Wọ́n ṣàlàyé rẹ̀ nínú tírà yìí. Nǹkan àkọ́kọ́ tí wọ́n kọ́ wá ṣe, wọ́n ní wa qawluhu ta'ala. Wọ́n fẹ́ máa kẹ́rì wá nù, torí ẹ̀sìn wa dinun manqulun qabla an yakuna dinan ma'qula. Ẹ̀sìn wa ẹ̀sìn kí lọ́lọ́run ọba wí, kí lànàbí náà sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run alayhi salatu wassalam. Ẹ̀sìn wa nìyẹn, kó tó kan wípé èmi náà lò làákàyè tèmi. Ẹ̀yin bàbá wa, orin tẹ́ ẹ̀ máa ń kun nígbà ń wá káwọn, ó yẹ ká máa tẹ̀lé náà dè ní. Ìmọ̀ ló làdí ní làákàyè èèyàn kan, ọgbọ́n èèyàn kan kò lè ṣiṣẹ́ lórí ẹ̀. Bó bá ló fẹ́ sìn kankan nú ẹ̀sìn tó rí tọ́ka tó ní kó ṣe àbí kó káwọ́ dúró ná. Hadha huwa al-kaf al-tawaqquf al-hadar, kókó dúró ná. Kí ló dé? Ẹjẹ́ àjọ yẹn náfìlà yẹn papọ̀. Yìí tí ì rí gbọ́yé bóyá ó tọ́ ìlànà àbí ó tọ́ lànà, ẹ jẹ́ ń béèrè wò. Ẹ̀sìn wa nìyẹn. Kò jọ bó ti rí lé ní lọ́dọ̀ àwọn mùsùlùmí, kó wá kàn sí ti tó fẹ́nu ẹ̀sìn. Ẹ rí i pé ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìtírà àwọn kìtàbù tawhid ní tí wọ́n kọ́ mú wá ọ̀rọ̀ Ọlọ́run ọba ni wò mọ́rọ̀ tí wọ́n wá. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ẹ̀kọ́ ńláńlá rèé o fáwọn àfa tí bá ń bẹ láyé òde òní àti fáwọn ọmọ tí ó ti bá ń bẹ láyé òde òní. Tó bá ní wá sọ̀rọ̀ Ọlọ́run ọba ní tí kọ́ńkàn kọ́ lórí, kì í ṣe kọ̀sídà ní kọ́ńkàn, wákà kí ń kọ́ńkàn, torí wọn ò ní wá sọ̀rọ̀ fámìlì rẹ̀, wọn ò sì ní wá pàtàn bódùdùwà ṣe di Odùduwà. Ọ̀rọ̀ Ọlọ́run tán ní kó wá sọ ní ọ̀rọ̀ ẹ̀ náà lọ́kọ̀ fi bẹ̀rẹ̀. Kò bá mu tónú Islam kán fún yẹn ní ìdánilẹ́kọ̀ọ́ kéèyàn wá sọ̀rọ̀ Ọlọ́run, kéèyàn ti máa wá fi odidi wákàtí máa sọ̀rọ̀ nǹkan míì, máa kùnrin, máa lo òwe, máa lo àwọn ẹ̀lọ́ ọ̀rọ̀ kó tó wá rántí ayé Kùránì. Ọ̀rọ̀ ta ló fẹ́ sọ? Ládùn tí ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ń jẹ́ Al-Kùránì yìí, ẹ̀kọ́ kan nìyẹn. Àyà tó bá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ní kó wá sọ, òun ni ọkọ̀ fọwọ́, òun ni ọkọ̀ náwó gan. Àyà yìí bẹ́ẹ̀ bá kà sáwọn èèyàn létí, ẹ wá túmọ̀ rẹ̀ fún wọn. Ìyẹn ó fi àwọn tí bá ń gbọ́ yín lọ́kàn balẹ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run tán ní kó wá sọ, òun ní sọ. Allah subhanahu wa ta'ala pè wá sákìyèsí eléyìí nínú Suratul Hujurat. Kódà àyà àkọ́kọ́ ni. Ya ayyuhal ladhina amanu la tuqaddimu bayna yadayi Allahi wa rasulihi wattaqullah inna Allaha sami'un alim. Ẹ̀yin mùmínì òdodo, ẹ má gbé nǹkan kan gba wájú Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀.
Ẹ má gbé nǹkan kan gba wájú Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀. Ẹ̀rí pé Ọlọ́run fẹ́ràn wa púpọ̀. Wàláhì, bá a ti pọ̀ tó níran nígbàgbọ́ lórí ilẹ̀ ayé yìí, àwa tọ́lọ́run bá fẹ́ràn jù làwọn mùmínì, ṣùgbọ́n àfẹ́ràn ara wa ni máa ń bá yànnú jẹ́. Gbogbo ọ̀nà tá a fi ní kó sí páńpẹ́ èṣù, tá a fi rí oríire tọ́lọ́run ọba, Ọlọ́run ọba ti yànnà rẹ̀ sínú Qur'an. Láàmù náhíyà ni Ọlọ́run kọ̀ fún wa ni, ẹ gbọ́dọ̀ dán wò kẹ́pẹ́ wá sọ̀rọ̀ ẹ̀sìn, kẹ́kọ̀ọ́ máa wá sọ̀rọ̀ àfa kan, máa ń sọ̀rọ̀ onírìírí ayé kan, máa ń sọ̀rọ̀ kan. Ńgbẹ̀ bá fẹ́ wá parí kẹsẹ̀ wá ní ẹ wá fi àyà Kùránì gbé. Ṣé ọ̀rọ̀ tẹ́ kọ́ sọ yẹn ló wà mọ́ superior ju Kùránì lọ ni? Olú ẹ̀kẹ́ kọ́ tì síwájú, ọ̀rọ̀ Ọlọ́run là kọ́ tì síwájú. Tá a bá mú àyà tán wá nù Kùránì, èyí tí ó wà á tẹ̀lé sunnatu rasulihi sallallahu alayhi wa sallam. Bá a bá bẹ̀rẹ̀ sí ń bá tírà yìí lọ, á rí i pé bí bàbá yìí bí wọ́n ṣe tò náà nìyẹn. Tí wọ́n máa ya Kùránì wá tán, wọ́n mú sunna tẹ̀lé, lẹ́yìn náà wọ́n mú ọ̀rọ̀ àwọn sàhábà tẹ̀lé. Torí mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ní jẹ́sìn. Al-ilmu ma qala Allahu wa qala rasuluhu wa qala as-sahabatu ahlul irfan. Ní tí ń jẹ́mọ̀ ní Islam náà nìyẹn. Orígun mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ní Islam ń rọ kiri ká. Kí ni tọ́lọ́run bá sọ? Òun náà ní al-Qur'an láti suratul Fatiha ẹ suratul Nas. Kí lànàbí sọ nínú ẹ̀sìn? Gbogbo àwọn kútùbù al-ahadith, àwọn tíra hadith tí àwọn afa onímọ̀ hadith ti ṣèwádìí rẹ̀ fún wa. Èwo ló lálàáfíà, èwo ló ní àárẹ̀, èwo la lè lò, èwo la lè lò, kéèyàn mọ̀. Ìkẹta, àwọn sọ̀hábà gan ridwanullahi alayhim ajma'in, bó ni wọ́n sì gbọ́ Kùránì yìí, bó ni wọ́n sì gbọ́ súnà yìí. Gbogbo ẹni bá ní táwọn sọ̀hábà ò jẹ́ nǹkan ní Islam, kò ṣetán àti pàdé Ọlọ́run ọba ni. Ẹni bá ṣetán àti pàdé Ọlọ́run yóò mọ̀ wípé ìyẹn kàn túmọ̀ Kùránì pẹ̀lú làákàyè èèyàn, àbí kéèyàn máa túmọ̀ hadith òjíṣẹ́ ńlá pẹ̀lú làákàyè èèyàn, àbí kéèyàn wo kílà gbọ́yé àwọn sọ̀hábà, àwọn àtàbí'un, hum salaful umma radiyallahu anhum wa rahimahumullah, kí ni tí wọ́n sọ lórí àwọn kan yẹn. Bí bàbá yìí rahimahullah bí wọ́n ṣe tó náà nìyẹn. Tó ayé àkọ́kọ́, wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Uslubu yìí lọ́dọ̀ àwọn àfọ̀ ní balagha àti lọ́dọ̀ àwọn àfọ̀ ní usul fiqh, wọ́n máa ń pè ní tariqul qasri, àwọn ọ̀nà kan tá a fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀ tó ṣe pé bàbá gbọ́rọ̀ yìí kalẹ̀, a fi ń gbé ìdájọ́ ọ̀rọ̀ kan lórí nǹkan kan, wípé ìdájọ́ yẹn kò tayọ nǹkan yẹn. Nǹkan tá à ń sọ̀rọ̀ bá yẹn, bàbá ti lo ìlànà yìí, mẹ́thọ̀dì yìí, a fi ń jẹ́ kó yé ẹni tí ń tẹ́tí sí wa wípé tí mò ń sọ yìí, ẹni tí mò ń sọ pé nǹkan ń bẹ lára rẹ̀, òun nìkan náà ló ní lára, kò sí fẹ́ lómi mà. So ọ̀nà yìí ń lọ bí ọ̀nà bíi mẹ́rin. Ìkànnù rẹ̀ lélẹ́yìí, kí mánáfíà kó síwájú, kí illa lisithna kó tẹ̀lé. Mánáfíà yẹn ní má tí a fi ń hàn náà nǹkan kú àbí tá a fi ń hàn nǹkan kú pé kò sí lára rẹ̀. Illa isithna yẹn la fi ń ṣe àyàfi nǹkan. Gbogbo ohun tó bá tẹ̀lé mọ́ ànáfíà, ó túmọ̀ sí pé gbogbo àwọn nǹkan tó bá ń jẹ́ ìdájọ́ nǹkan yẹn kò sí lára nǹkan yẹn. Ìdájọ́ nǹkan tí àwọn yẹn lè máa rò pé ń bẹ lára àwọn nǹkan tí ó bá wáyé lẹ́yìn mánáfíà kò sí lára ẹ̀. Ara nǹkan oṣù tó wá wà lára nǹkan tá a bá dákọ̀ lẹ́yìn ìlà. So wa ma khalaqtul jinna wal ins, Ọlọ́run bá ní gbogbo ìran àlùjànnú, gbogbo ìran ọmọ ẹ̀dánìyàn, ń dá wọn tìtorí nǹkan kan. Ń jásí wípé àìmọ́ dá wọn torí nǹkan kan tọ́lọ́run bá ò dá wọn torí nǹkan kan yìí, nǹkan tọ́lọ́run tìtorí rẹ̀ dá wọn yẹn, Ọlọ́run bá ò fi tì sọ́dọ̀ wọn. Ntọ́lọ́run tìtorí rẹ̀ dá wọn, Ọlọ́run bá ò fi tì sí. Ara kí Ọlọ́run bá wá fi tì sí, Ọlọ́run wá ní illa liya'budun, àyàfi ìbẹ́láyé wọn níran èèyàn àtàjànú bí wọ́n ti wà láyé òní, kí.
Kí wọ́n sin èmi Ọlọ́run ọba nìkan lèmi Ọlọ́run ọba dá wọn fún. Ẹ̀kọ́ ńláńlá méjì ń bẹ nínú àyà yìí fún wa. Ẹ̀kọ́ àkọ́kọ́ ni wípé ajásí pé ìwà láyé wa bá ti wà láyé yìí, gbogbo tá à ń rán káàkiri yìí, Ọlọ́run ti torí rẹ̀ dá wa. Gbogbo nǹkan tá à ń rán káàkiri yìí, ojú tí Islam fi wo ojú nǹkan méjì ni. N tá à ń rán káàkiri tá à ń gbà lérò ni à ń kọ́lé, à ń bímọ, àbá níyàwó ṣáájú ká tó bímọ, à ń dépò, à ń lówó, à ń ní gbajúmọ̀, à ń lókìkí. Gbogbo àwọn kan tá à ń sọ yìí náà la fi ń ṣe ayé. Zuyyina linnasi hubbu shahawati minan nisa'i wal banin wal qanatiri al munqatarati wal dhahabi wal fiddati wal khayli al musawwama wa min al-an'ami wal harf. Gbogbo àwọn kan wọ̀nyí, ká ní nǹkan gùn, lẹ́ṣin, lọ́kọ̀ ojú òfurufú, ká níyàwó, ká bímọ rẹ́rẹ́, ká lówó, ká tọ́ wọn, nínú tọ́lọ̀ ń dánmọ́ ọmọ ẹ̀dá èèyàn ni. Kò sẹ́ni tí ò ní máa wò torí ń bẹnu àdámà wa. Àwọn kan wọ̀nyí kìí ṣe tọ́lọ̀ títorí rẹ̀ dá wa nìyẹn. Ó dá àwọn kan yìí fún wa kí wọ́n lè jẹ́ mukammilatun lid-din. Ìwòye àkọ́kọ́ nìyẹn, kí wọ́n lè jẹ́ ní tí a fi pé ẹ̀sìn wa. Torí gba àwọn kan tá a dá kọ́lẹ̀ yìí, tí ò bá sí fẹ́ dàgbà míì, ẹ̀sìn gan, ẹ̀tọ́ ẹ̀sìn gan náà ló ń ná, ẹ̀sìn lè mọ̀ fẹ́ rọrùn fún yàn. Ẹ̀yà mọ́rọ̀ ìyàwó wa, bó ti wù kí ẹ̀dá lè jọ́sìn fọlọ́run ọba tó, tọ́lọ́run bá fẹ́ pé ẹ̀sìn rẹ̀ fún, kójú ó bá ìyàwó tó bá lẹ́sìn yẹn pàdé níjọ́ náà ní tó gbádùn ẹ̀sìn Ọlọ́run. Torí gbogbo àáfẹ́ jí tahajjud lóru nígbà àwẹ̀ nù, tẹ́ntì ò bá tí ì níyàwó ló sẹ̀ máa dáná sàárè kankan, ìyàwó ni ó ṣètò rẹ̀, náfìlà lè yín mọ́ bá lóúnjẹ. Ìrànlọ́wọ́ ńláńlá tí ò sírú rẹ̀ níyàwó tó bá jẹ́ lẹ́sìn jẹ́ fún yàn. Gbogbo àwọn nǹkan ọ̀gùn tá à ń sọ yìí, ó fi ń pé ẹ̀sìn yàn ni. Mukammilatun lid-din. Tó ń jásí pé gbogbo ń tá a kà kún ọ̀ṣọ́ ayé yìí, kì í ṣe pé ọ̀ṣọ́ ayé ni wọ́n kàn jẹ́ lásán, wọ́n jẹ́ ní tọ́lọ́run ká fi ṣe ọ̀ṣọ́ ẹ̀sìn ni. Ọlọ́run fẹ́ ká lò wọ́n fún ẹ̀sìn ni. Ojú àkọ́kọ́ tí Islam fi àwọn kan yẹn nìyẹn. Ojú ẹlẹ́ẹ̀kejì ó ní wípé tí àwọn kan wọ̀nyí ò bá ti sin ẹ̀sìn lára èèyàn, tí ò darí èèyàn sọ́dọ̀ Ọlọ́run ọba mọ́, á já sí wípé ó di ìwọ̀ fún èèyàn. Ó di ní tó ṣe pé lóòjọ́ àlùkìyàmà ó lè jẹ́ sábàbí téèyàn fi kó ìbínú Ọlọ́run ọba. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala kó má ṣàì ṣe àánú wa. Illa liya'budun, àfi kí wọ́n sin Ọlọ́run ọba, èmi Ọlọ́run ọba lémi nìkan ṣoṣo. Nínú àyà yìí, Ọlọ́run ṣèfìrin ilẹ̀ ìran tawhid méjì, ìran tawhid méjì, torí pé ìran mẹ́ta náà ni tawhid pín sí. Bàbá sọ pé tawhid, tawhid, tawhid. Tawhid wá ṣàlàyé nǹkan mẹ́ta fún wa. Nǹkan àkọ́kọ́, ẹ gba Ọlọ́run ọba yín gẹ́gẹ́ bí Ọlọ́run. Lábẹ́ ìgbà Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ọba yẹn, ń ta mí ni, ń ro mí ni, ó kan ni, ó dùn ni, lọ́dọ̀ rẹ̀ ló ti wá. Lágbájá pẹ́ láyé kánrin kó tó padà filẹ̀ ayé lẹ̀, tàmẹ́dò láti kékeré rẹ̀ báyìí láti mọ̀ pé òun nífẹ̀ẹ́ dàgbà, torí bí ó kú bí ó kú náà ní í ṣe lójoojúmọ́, òun náà ní ó sì dàgbà yìí tó fi kú yìí, ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá. Èyí ṣòwò, mo tà, mo jèrè, kò sí lọ́dọ̀ ẹ̀dá kan, lọ́dọ̀ Ọlọ́run ọba lọ, òbí yànù. Ọ̀dà ló wá dá yìí, ẹ̀já lọ rá àwọn tọ́lọ́run kú láyé lé lọ́wọ́, Ọlọ́run kú láyé láwọn kan lọ́wọ́. Rububiyya ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀. Wa man yudabbirul amr, tani tí ń ṣàkóso ayé, tani tí ń ṣàkóso sámà. Allahu akbar. Ẹ̀já lọ bá wọn tí wọ́n kó ọ̀rọ̀ òjò lé lọ́wọ́, wọ́n ń bínú sí wa, ń lu wa ní òfin lòórọ̀. Àà kódà àwọn ìlú kan ń bẹ tá a máa ń gbókò àwọn fámìlì wọn kan tí wọ́n mọ̀ pé ní asòjò, pé asòjò. Èmi a máa sábà sọ wípé wọ́n kàn fi ń jó kọ ni, tí ó sì bá mu bẹ́ẹ̀, torí ẹni tí ń sòjò níta ni. Kódà bọ́lọ̀ bá níta òyìnbó òye èèyàn dáadáa, èèyàn ò mọ̀ gbóòórùn ẹ̀ bọ́nú ọkọ̀ ọ̀run.
Munzirul ghaith, ẹni tí ẹ̀sùn òjò tí ń di òjò nì, ẹni tí ń ṣe ẹ̀sùn òjò Ọlọ́run ọba ni. Gbogbo ẹ̀sùn òjò náà kọ́ ní sì ń domi, ìmí nǹkan padà máa ń da fẹ́fẹ́ ni, kó wá di omi kómi wá lálùbáríkà fún ni Ọlọ́run ọba ni. Rububiyya ni. Al-uluhiyya òun ló tara rububiyya jáde. Torí pé téèyàn bá lè gbà fún kò ní ṣe gbogbo nǹkan yìí, èèyàn ti mọ̀ wípé ní tó bá wá bìyàn léèrè ń pa rẹ̀, béèyàn ò bá fún un yóò kábùkù. So fẹ́ rububiyyatu mustalzimatun lil uluhiyya. Béèyàn bá nígbàgbọ́ nípa ìpín àkọ́kọ́ nínú ọ̀ràn tawhid, ó pọn dandan fún yàn kí yẹn nígbàgbọ́ pẹ̀lú tẹ́lẹ̀ kejì. Béèyàn bá wá gbà pé Ọlọ́run bá ní í ṣe gbogbo nǹkan, kò wá sí Ọlọ́run bá yẹn nìkan, kì í ṣe mùmínì òdodo. Eléyìí ó ti gbọdọ̀ yé èèyàn. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lè ní ìgbàgbọ́ ìpín tàkọ́kọ́ ni, kò nígbàgbọ́ tẹ́lẹ̀ kejì nù. Torí tẹ́ fi mọ̀ ní pé ńgbà tí ìnira bá dé, tí ṣòro kan bá dé, wọn ò ní dúró tí Ọlọ́run bá nìkan oṣù mọ́. Wọ́n máa sáré sọ́dọ̀ Ọlọ́run, wọ́n máa tún máa rìn lànà míì. Àti gbogbo rẹ̀ bá wá ju já wọn lọ́wọ́ tán, wọ́n sì máa padà sọ́dọ̀ Ọlọ́run. Nígbà náà ìmánì wà ní wúlò máa wájú Ọlọ́run. Ìran kẹta, Ọlọ́run ọba láwọn okọ̀ tí ń jẹ́, ó sì láwọn òròyìn tó gbà. A sì lè wúlẹ̀ hàn kálá ronú àṣẹ làákàyè títí á wò kọ fọlọ́run tí ó máa jẹ́. Kódà wa ọmọ ẹ̀dá èèyàn fún ara wa gan, kò sí bó ti kéèyàn fẹ́ràn èèyàn tó tí bá ń pèèyàn lóko tí wọ́n sọ yàn, inú èèyàn ò ní dùn. Bó bá sì ń fi ròyìn kan ròyìn èèyàn tínú èèyàn ò dùn mọ́, èèyàn ní farama. Táwọn pèlè yìí jẹ́ èèwọ̀ níbi ìwà ọmọ ẹ̀dá èèyàn, min babin awla níbi ìwọ̀ tọ́lọ́hún yẹ ká ṣọ́ra gan. Ntọ́lọ́hún bọ̀ bá pera rẹ̀ ló kọ́, a gbọ́dọ̀ máa fífọ́ lọ́hùn. Ntí ò bá lòun gbà ń ròyìn, a gbọ́dọ̀ sọ pé Ọlọ́run bá gbà ń ròyìn. Òkú mi ẹran dàálé ẹṣin, òkú mi ẹṣin dàálé ẹran. Ẹ̀yin bàbá wa ṣe sábòsí nù? Torí ó yẹ kó èèyàn kó mi ẹṣin dàálé ẹṣin ni, kó kó mi ẹran dàálé ẹran. Ńgbẹ́ wa sọ wípé Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ látara àìmọ̀mọ̀ kan. Alo etí kára bí ajere, wọ́n bá kí bàbá èèyàn títí tí bàbá èèyàn dàbí ajere táwọn ìyá wa fi ń fọrú sọmọ pé bó ti kí èèyàn jọ máa lè tó inú òbí bàbá tó ń lajere kí ìkòkò tí wọ́n fi ń fọrú lẹ́yìn wá ń fi bàbá òun wé tí ò lè gbomi dúró, ẹ ṣeun, tí ò lè gbomi dúró. Àmọ́ a sì fi ń ròyìn Ọlọ́run àtàwọn ròyìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí Yorùbá máa ń ṣàfihàn sọ́dọ̀ Ọlọ́run tó sì ń bí Ọlọ́run ọba nù. Tó tawhid ló ṣàlàyé fún yẹn pé àìròyìn Ọlọ́run ọba bẹ́ẹ̀, ìròyìn tá a máa ń ròyìn Ọlọ́run tínú Ọlọ́run ọba ó dùn mọ́, ó ti ṣàlàyé rẹ̀ fún wa nínú ìmọ̀ tawhid. Gbogbo àwọn kan wọ̀nyí òun náà ní jẹ́ ìbàdà illa liya'budun. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì lábẹ́ hadith, lábẹ́ àyà Qur'an yìí, ó ní wípé gbogbo ẹ̀dá tọ́lọ́run ọba dá láyé, ìran méjì ní gbogbo ẹ̀dá náà ni Ọlọ́run ó bi léèrè nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Aljinnu wal ins, ìran àjànú àti ìran èèyàn. Àwọn àfáà kan wá sọ wípé torí pé ẹrù tọ́lọ́run bá dì láwọn méjèèjì lórí ó wúwo púpọ̀ ni wọ́n fi wọ́n ń pè wọ́n ní athaqalan. Àwọn méjì tá a di ẹrù méjì tó wúwo lé lórí, torí pé ẹrù ńlá ni. Pàápàá jùlọ láwùjọ tá a bára wa yìí, kí wọ́n bí ọ mùsùlùmí kó sì jẹ́ mùmínì pàdé Ọlọ́run, wàláhì ẹrù ńlá ńlá ni, ó wúwo. Ọ̀pọ̀ ọgbà ló ti mọ ntọ́lọ̀ ní o ṣe nínú ẹ̀sìn, ibi tó wà láyìíká rẹ̀ níbi o ṣe. Kódà ó lè ṣe pé ogun tó kọ́ rí ló jẹ́ pé lọ́dọ̀ ìyàwó, ó lè jẹ́ látọ̀dọ̀ ọmọ, ó tún wá lè jogun ìfẹ́ nù jíjẹ gángan. Ó kà ó yé ọ, àbí kò gbọ́n wà sí kó yé, àmọ́ torí àǹfààní ayé kan sí kejì ó sì ní lè lò. So al-ibada hamlun thaqil, ẹrù tó wúwo ni. Òun náà ni Ọlọ́run bá subhanahu wa ta'ala fi sọ wípé gbogbo ẹni bá gbé ẹrù yìí nínú èèyàn àtàjẹ̀nu tó bá gbé là tó sì gbé kábi tó yẹ kó gbé ka, èmi Ọlọ́run yọ́nú sí, yóò sì wà àlùjánnà. Àmọ́ ẹni tí ò bá rí gbé, àbó rí gbé kò rí gbé kábi tó yẹ kó gbé ka, Ọlọ́run bá sì lérí ìyà fún Ọlọ́run sì wọlé nìyà. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun.
Ìbáàdà yìí náà ó kó sábẹ́ ìtẹ̀lé ànábì tọ́lọ́run bá fi ẹ̀sìn rán. Àìsìn àná Muhammad alayhi salatu wassalam, ṣùgbọ́n a máa ń tẹ̀lé. Nujarridu Allah subhanahu wa ta'ala fil ubudiyya wa nujarriduhu sallallahu alayhi wa sallam fi ta'a. A máa sin Ọlọ́run bá nìkan láṣo níbi ìjọsìn, a gbọ́dọ̀ sin ẹni míì mà. Lam yakul lahu kufuwan ahad. Nínú tí ń jẹ́ran màláìkà, ó ti wù ká gbọ́ròyìn màláìkà yẹn tó, ó bàbàrà, ó tóbi wájú Ọlọ́run, Ọlọ́run sí lásájà àwọn màláìkà, síbẹ̀síbẹ̀ a gbọ́dọ̀ gbéjọ́sìn fún. Bó ti wù kẹ́dá òun káyà tó láàrin àwa èèyàn níbi ìjọsìn, bó ti wù ká bẹ̀rù rẹ̀ tó, bó ti wù ká fẹ́ràn rẹ̀ tó, a gbọ́dọ̀ fi ṣe gbákejì Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ ṣe òjíṣẹ́ ńlá Muhammad alayhi salatu wasalam, a gbọ́dọ̀ ṣe láṣo níbi ìtẹ̀lé. Ibi ìtẹ̀lé láti gbọ́dọ̀ ṣe láṣo. Ọlọ́run ní ká sìn. Òun náà sallallahu alayhi wa sallam, a lè rí hadithi kan báyìí tó ti pèpè lọ bí wípé ẹ̀sìn mi. Bẹ́ẹ̀ bá irú hadithi bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n pa má nàbì ni. Arákùnrin kan wá bójú iṣẹ́ Ọlọ́run alayhi salatu wasalam, ó ní ma sha Allahu wa shi'ta. Ah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run pọ́nlé tó báyìí, ní tó o bá fẹ́ lọ́lọ́run náà fẹ́, fífẹ́ ìwà àtọ́lọ́run gbọ́dọ̀ yàtọ̀ síra wọn, gbọ́dọ̀ takora. Ànábì ní pẹ̀lú rẹ mọ́, ataj'aluni lillahi niddan, tó fẹ́ sọ mí dorogún fọlọ́run ọba ni. Ma sha Allahu wahda, nítorí gbọ́dọ̀ máa tẹnu rẹ jáde láti ní lọ ni wípé ìtọ́lọ́run ọba nìkan ṣoṣo fúnra rẹ̀ bá fẹ́ ni. Òjíṣẹ́ Ọlọ́run ọba sóhun fúnra rẹ̀ ló fẹ́ wípé kí ìyàwó Aisha má bímọ fóun. So ṣeé ṣe kí èèyàn fẹ́ yàwó as young as she was, báni bí ìyàwó Aisha ṣe kéré tó lásìkò, kéèyàn wá ní ìfẹ́ kó bímọ, kódà kò sínú àkọọ́lẹ̀ kó lóyún àárọ̀ dalẹ́ rí. Ẹ̀yìn lọ́wọ́ á rí èèyàn kan títí fá kó wá ní ọmọ tí mo fẹ́ bí o, bó ti wò ó pọ̀ tó, mo fẹ́ kí n sin mẹ́fà nù wọn kí n tó kú láyé. Ẹ ní rí tábà fi lẹ́nu tó bá ṣe bẹ́ẹ̀, alágànná ni. Ìkankan ló ṣe kí ni ló kọlu, ìkankan ti ṣẹlẹ̀ sọ́pọ̀lọ́ ẹni. Ọlọ́run bá darí làákàyè ń wálé padà tán bá ní njó ní nínú tá à ń gbọ́ tó ń sọ ni wípé nínú ọmọ mẹ́fẹ̀ẹ̀fà àbí mẹ́wàá tó lọ yọ̀ǹda fún ọ, ó ní wọ́n fẹ́ fúnra rẹ̀ sí mẹ́fà, yóò ní ní bolo ti sọ̀rọ̀ ẹ̀ nígbà tó rí òun ò dàrú. Ẹgbẹ́ rẹ̀ dàrú nígbà tó sọ yìí tó sọnù fúnra ara rẹ̀. A jẹ́ pé fífẹ́ tọ́lọ́run yàtọ̀ sí tànàbì sallallahu alaihi wasallam, torí pé Ọlọ́run bá ló dá ẹ̀dá, kò sì lè dá nǹkan kan fẹ́ kó takò tọ́lọ́run. Ẹni tọ́lọ́run bá fẹ́ náà ló padà borí tí ẹ̀dá bá fẹ́. Òun ni hadithi tawassalu bijahi fa inna jahi inda Allahi azim ló fi jẹ́ hadithi tí wọ́n fi parọ́ ńláńlá má jùsìn Ọlọ́run sálá. Bí ànábì ní ẹ máa fọlá mi tọrọ, torí pé ọlá mi ń kọ́ wájú Ọlọ́run, ó bù háyà púpọ̀. Ẹni tá à ń fọlá rẹ̀ tọrọ ń jásí pé ń tó ní ọlá yẹn lọ́dọ̀. Ànábì ò dá ọlá kan ní lẹ́yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ náà gbogbo àwọn ànábì ti síwájú rẹ̀ kò dá ọlá kan ní lẹ́yìn Ọlọ́run. Ẹ já wò tán rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ sẹ̀mí ayé ẹ̀, kí lójú rẹ̀ rí kó tó dìgbà tó débi tó dé. Tó bá dá ọlá ni lẹ́yìn tọ́lọ́ ni, só yẹ kójú rẹ̀ wí náà ogun tó wí nínú wàhálà láyé àti dààmú àti ṣòro tójú rẹ̀ kàn láyé. Tó abẹ́ Ọlọ́run subhanahu wa ta'ala kó mọ́sá ìmẹ́sẹ̀ wa dúró déédéé lórí tawhid, kó jẹ́ ká rí adùn bẹ̀, kó sì jẹ́ ká lè lò ó, kó jẹ́ ajẹ́ni tátùn lè gbé sí ìgbà àwọn ẹ̀dá mi. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.